Kíkọ́ àwọn èèyàn má gbọ́ mi yé. Ṣé rí wèrè? Kódà dúró dúró Arejan, kódà nínú ẹ̀sìn àwọn mùsùlùmí òdodo, wọ́n ní ẹni bá ya wèrè, wọ́n ní Ọlọ́run ò ní bí lẹ́sẹ̀ kankan. Ṣọlá pé wá bí ìyá Lizzy Anjorin, ó wá bí Lizzy Anjorin dúró sẹ́, ó bí Lizzy Anjorin nígbà tí wèrè bí. Mo ò ṣeré o, ẹlòmíì máa rò pé eré mò ń ṣe. Nígbà tí Ṣọlá pé bí Lizzy Anjorin, ó ń ṣe wèrè ńgbà yẹn, wèrè wà lára ẹ̀. Èmi ò mọ nǹkan tó yà ń wèrè, ṣùgbọ́n tó o bá wò náà látara Ṣọlá pé wàá rí pé àwọn ìwà burúkú tí ìyá ẹ̀ náà máa ń wù ní. Bí mo ṣe rí, mò ń mú ṣé mọ̀ pé bọ́mọ bá ṣe rí, bọ́mọ bá ṣe rí, àárín lára yẹ. Lára àwọn ìwà tó máa ń wù náà ní bóyá èèyàn kan wá fi nǹkan kàn án. Ẹ̀yin náà ẹ wo bí Ṣọlá pé ṣe ń ṣe ń sìn. Ṣé tí wọ́n bá fi nǹkan kàn án, ṣé wọ́n jẹ̀bi? Ẹ́ mò ń bèrè o. Ṣùgbọ́n irrespective of pé wọn ò bá fi nǹkan kàn án, ó ṣàyàwèrè, bóyá naturally ni àbí artificial ni, nǹkan tèmi mọ̀ ní pé ó ya wèrè. Àrèjà àwọn akọrin, ó ní ẹni bá bímọ kó tọ́, nítorí ọjọ́ alẹ́ ni irú yẹnukun mẹ́ kò ṣeé bí lọ́mọ. Orin tí Àrèjà ń kọ nìyẹn. Ó ní ẹni bá bímọ kó tọ́, ẹni bá bímọ kó tọ́, torí ọjọ́ alẹ́ ni irú yẹnukun mẹ́ kò ṣeé bí lọ́mọ. Ṣé ní àárín yẹn, ibi tèmi ti fẹ́ gbà wọlé nìyẹn pé a ní kò sí bí wèrè ṣe máa tọ́ ọmọ kó máa ọmọ yẹn máa ya wèrè. Ṣé o ti rí èèyàn kan tí a wá pé tó jẹ́ pé ọmọ orí títì ni, ká wá wá pé ẹ professor ni bàbá mi, professor ń bí ọmọ orí títì o. Ro ẹ kí ló ń pè Bímpé? Níjọ́ kìíní tí Bímpé wá tó ní professor ni bàbá òun, á padà mọ̀ pé professor kan ló bí, torí pé tí professor bá bímọ kò ní ya wèrè bíi Bímpé. No, Bímpé mo yàbá ni o, yẹn o ò sí lára ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ Arejan, ẹni tó ń lìdí láàrin Arejan àti Ṣọlápé. So Arejan wọn ní ẹni bá bímọ kó tọ́, torí ọjọ́ alẹ́ ni irú yẹnukun mẹ́ kò ṣeé bí lọ́mọ. Èmi wá ń ṣẹ́mọ̀, adopted daughter mi ni, màá bàbẹ̀ yẹn support ẹ̀ pé irọ́ ohun ìyánukúmẹ̀ kóun náà tọmọ ẹ̀, ṣùgbọ́n wèrè tó ń ṣe ni òun jẹ́. Orin yẹn dùn irọ́ òdà. Ó ní ẹni bá mi mọ kó tọ́, torí ọjọ́ alẹ́ ni irú yẹnukúmẹ̀ kò ṣe lóòótọ́. Tá a bá wo context orin yẹn, kò ṣe bí lọ́mọ lóòótọ́. Ta ló máa gbàdúrà kó bí wèrè lọ́mọ? No, ìwọ tó o bá gbàdúrà kó bí wèrè lọ́mọ, because tá a bá wo iṣẹ́ yẹnukúmẹ̀ ìyẹn Lizzy Anjorin, iṣẹ́ wèrè ni. Ẹni tó nọ́mà kan kò ní fẹ́ bẹ́lẹ̀ ìjà, kó fẹ́ bẹ́lẹ̀ ìjà, kó fẹ́ bẹ́lẹ̀ ìjà, kó fẹ́ bẹ́lẹ̀ ìjà. Wèrè, iṣẹ́ wèrè ni. A nínú ìtàn bá a ṣe gbọ́ tí mo ti sọ́rí ṣẹ́rí, tó o bá lọ bèrè ìtàn ìyá tó bí níwájú exam board, Lizzy ò ní ní mo purọ́. Ó mọ̀ mélòó mo fẹ́ sọ tí mo fẹ́ purọ́. Ẹni bá ń sọ̀rọ̀ jù ló máa ń purọ́. Èmi ò ń sọ̀rọ̀ jù, ṣùgbọ́n èyí tí mo bá mú yẹn, mo máa ń mú pé ah, fact lélẹ́yìí. Sọ́rí ilé kan wà nínú tó bá dé Ìyànà Pàjà, ìwọ tó o bá mọ bí exam board ibi tó wà, ẹgbẹ́ NYSC camp ló wà. Ilé kan wá wà níwájú ilé yẹn, ilé alámọ̀ ni. Bákan náà wọ́n ti fi ilé alámọ̀ ṣe gbà tó yẹ pé nígbà táwọn ẹbí ìyá ẹ̀ bá ń ṣiṣẹ́ ẹ, kí lòun ń ṣe kiri? Ìlú sì dáńgbà yẹn o, ìlú dá o, ó máa máa jà kiri ní. Ìyẹn ìyá ẹ̀ ni mò ń sọ o, mo ò sọ Lizzy ń sìn o. Lizzy kọ́ mò ń sọ ń sìn, ìyá ẹ̀ náà máa ń jà kiri débi pé ọ̀rọ̀ ìtàn tí mò ń sọ yìí òdodo ni o. Débi pé ṣé mọ̀ pé tọ́ba ní à ìyá Ṣọlá pé ó ti tó, Tó tí kò gbọ́ bó ṣe ń jà náà ló máa ń ṣépè. Òun ni pé mò ń sọ fún yín, àní pé wọ́n ní kinní kan kì í bí kinní kan. Bí ìyá bá ṣe rí bẹ́ẹ̀ lọ́mọ máa ṣe rí. Ká ní àyà Lizzy ó gentle no. Nínú ìròyìn tóun náà fún ìyá tóbi, nínú ìròyìn ó sọ̀rọ̀ débì kan, ó ní ẹ̀mọ́ ìyá tó bí mi, a ní àmọ́ ó ní idán bàbá dán ni. Gbọ́ ọ̀rọ̀ yẹn yé, kí ọmọ tó lè sọ pé idán bàbá dán ni ìyá òun. Tó bá ní Lizzy Anjorin ń ṣoògùn ń sìn, ọwọ́ ìyá ẹ̀ ló ti bá. Lizzy, má bínú, orí yìí ló jẹ́ sọmọ pé mi ò ń fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Tó bá ní ó ń ṣoògùn ń sìn, ọwọ́ ìyá ẹ̀ ló ti bá. Òun ní pé bí ìyá bá ṣe rí lọ́mọ ṣe rí. Ẹnu ẹ̀ ló fi sọ. Kó wá wò ní ọdún tí ó béèrè pé ọmọ ọdún mélòó ni Lizzy Anjorin gbà tó sín gbẹ́rẹ́ sábẹ́ ẹ́. Ó béèrè pé ọmọ ọdún mélòó ni, pé nígbà tí Lizzy Anjorin tó gbé abẹ́ ẹ̀ lọ fún babaláwo pé ẹjọ́ mò ń wówó, mo fẹ́ ṣògùn owó, tí babaláwo ní ogún owó wàá ṣe ìkan wà tó yẹ pé wàá sín gbẹ́rẹ́ sábẹ́ ni, tó yẹ pé gbogbo ọkùnrin tó bá ti gorí ayé wọn ò tún dá mọ́. Ṣó mọ̀ pé ọ̀rọ̀ tí a sọ yìí ó testify sí, and this guy yẹn Àríjà náà wá testify sí pé àwọn ọkùnrin kan wà tó sọ ọkùnrin yẹn di olórí burúkú. Àríjà náà sọ àbí kò sọ? Àríjà rèé, wọ́n jọ wà lábẹ́òkúta ni. Kò ń ṣe pé ó máa mọ Lizzy Anjorin tì, kò mọ́ tì. Ṣùgbọ́n ibi tá à ń lọ, orin yẹn náà ni mo sì wà lórí ẹ̀. Ó ní Àríjà ní ẹni bá mímọ kó tọ̀ nítorí ọjọ́ alẹ́ ni irú yẹnukunmẹ̀, ìyẹn yẹnukunmẹ̀ Lizzy ló ń jẹ́ bẹ́ẹ̀, Lizzy Anjorin, irú yẹnukunmẹ̀ kò ṣe é bí lọ́mọ. Lọ́dọ̀ tiẹ̀, tá a bá béèrè lọ́wọ́ ẹlòmíà ní ah, mo fẹ́ kọ́mọ ẹ dàbí Lizzy. Ah, èpè ló ń ṣẹ́ fún rẹ tó bá ní o fẹ́ kọ́mọ ẹ dàbí Lizzy. Nǹkan tí Lizzy ti rí láyé ẹ̀ṣọ́ fẹ́ kí wọ́n náà rí, kò ń ṣe torí fracas o. Béèrè láwọn wọn máa ń pòwe kan. Lizzy, ara Lizzy mo ti mọ̀ pé òwe tí wọ́n máa ń pa yìí, pé ara ẹ̀ mo ti mọ ìtumọ̀ òwe yẹn. Ó ní kí lòwe náà? Wọ́n ní ìkòkò tó bá máa játa, ìdí àgbóná. Wọ́n béèrè lọ́wọ́ ara ẹ̀ pé ìdí Lizzy in the real sense, ṣé kò gbóná? Tá a bá ń ka iye ọkùnrin, máa ka 20 tó yẹ pé eléyìí ó ti gùn, eléyìí ó ti gùn, eléyìí àti ka àwọn tó yẹ pé wọ́n gùn. Àwọn obìnrin kan tiẹ̀ máa ń proud pé ah, kò sí ex mi kankan ò ní sọ fún mi pé mo bá yé òun jẹ́. Lizzy ò lè proud yẹn. Kó ní ex mi kankan, gbogbo wọn wọ́n máa ń kábàámọ̀ ni. Ọ̀rọ̀ kan náà ni wọ́n máa ń sọ, wọ́n ní ah, mo kábàámọ̀ ìjọ́ tí mo mọ̀, mo kábàámọ̀ ìjọ́ tí mo gun orí ẹ̀. Ọ̀rọ̀ kan náà ni wọ́n máa ń sọ. Àrẹ́jà wa ní ẹni bá bímọ kó tọ́ torí ọjọ́ alẹ́ ni irú Lizzy, irú yẹnukunmẹ̀ kò ṣeé bí lọ́mọ. Ah. Apariwo yẹnukunmẹ̀, ó ní ọmọ àbí ìpabẹ́ ni. Bẹ́ẹ̀ ni wọ́n gbàdúrà sórí problem táwa Yorùbá máa ń ní, bóyá nítorí pé èèyàn kan lówó ẹ ó lọ sí ní Lizzy o, ó lọ sí ní o, torí tí èèyàn bá lówó, kò ń ṣe nínú gbígbé nìkan ni wọ́n ń pè lówó. Tó bá rí nǹkan tó ń jẹ, wọ́n náà ṣáà rí bó ṣe rí. Ẹ wo skin ẹ bó ṣe rí. Látara àwọ̀ nìyẹn ti máa ń mọ̀ pé èèyàn kò ń ṣe látara ṣáínṣáín, gbogbo ṣáínṣáín orí burúkú tó tò sílé yẹn. Ayé gan òun lò mọ́ àwọn tó lówó gan, wọn ń torí ṣáínṣáín burúkú yẹn sílé. Àwọn tí wọn ò lajú ló máa ń to ṣáínṣáín, wọn á mú àga ṣáínṣáín, gbogbo ẹ̀ ṣáínṣáín. Mo ò ṣeré o. Tó bá lọ wo àwọn tí wọ́n ní owó, ó ní báwọn àga bọ̀, àwọn local local idiot ló máa ń lo gbogbo àwọn ṣáínṣáín yẹn. Ó rí gbà tó bá tún délé ẹ̀, tó bá tún dé kitchen, wàá tún bá ṣáínṣáín. Kí ni ṣáínṣáín ṣe nu kitchen? Ẹ já gbọ́. Irú yẹnu kún mẹ́ẹ̀. Ọmọ àbí ìpabẹ́ ni, ọmọ àbí ìpabẹ́ ni. Ìwọ náà wò, nígbà tí abiyamọ wò pé kátẹ̀ sọ pé wèrè nìyá yàn.
Nígbà tó ní òun lọ sí school, tó bá gbọ́ ìtàn tí ó ṣe tó sọ, ó ní òun pàdé bọ̀bọ̀ kan ní ọdún tó ní òun pàdé bọ̀bọ̀ kan yìí, pàjẹ́ ní bọ̀bọ̀ yẹn. Tá bá lọ gbọ́ Doyin Kúkọ̀yí, ó ní bọ̀bọ̀ yẹn, òun pàdé bọ̀bọ̀ kan, bọ̀bọ̀ yẹn wá ní òun padà dé láti Jos. Ó wá ní bọ̀bọ̀ yẹn wá ní, ah, òun ń ṣe sales girl ní Kàtàngọ́rá ní Ọ̀ṣọ́pì. Lọ́gbọ́n wà lórí YouTube, wá type ẹ̀ síbẹ̀, wá ní Ṣọlápé, ẹ̀ wá pé Ṣọlápé ẹ̀ Lizzy Anjorin with Doyin Kúkọ̀yí. Ó nígbà tí bàbá yìí wá dé, ó dé, ó wá rí òun, ìyẹn bàjẹ́ ni mò ń sọ. Ó bá ní, ah, ìwọ ọmọ kékeré yìí, ah, ó ní, ah, pé ó yẹ kó lọ sí school. Ẹ adopted daughter mi ni wọ́n yín ò ní ká má sọ ìtàn ní iyì tí Lizzy Anjorin ń ṣe tó ń bọ̀ wọn ìyá yẹn ń sìn. Tó bá yẹ àwọn ọmọ kan náà, wọ́n á fi sọ̀tàn fún ọmọ tiẹ̀ pé ìyá tiẹ̀ bó ṣe ń ṣe rèé. Nígbà tí Lizzy wà láyé, wọ́n á ní bó ṣe ń ṣe rèé, ó máa ń jà kiri ni. Ìtàn tí ìyá ẹ̀ kọ́lẹ̀ náà là ń sọ pé ìyá tó bí náà máa ń jà kiri ni, kò ń ṣe rọ̀. Bí ìyá bá ṣe rí lọ́mọ ṣe máa rí. Ṣùgbọ́n tí wọ́n bá ń sọ, ó máa dàbí ẹni pé wọ́n á wò pé bóyá yàn ń bu, but reality ni. Òun la fi ń sọ pé ẹ̀yin obìnrin, ẹ̀yà ire, ẹ̀yà ire, kọ́mọ yín lè yáre. Ẹ gbọ́, ẹ̀yin tá à ń bá sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yín ó dàbí èébú, ṣùgbọ́n tẹ́ ẹ bá yáre, àwọn nǹkan tó bá jáde lára yín, àwọn náà á yáre. Ìyá Lizzy ń sìn, òun ń jà kiri ni. Bí ọ̀rọ̀ mi, ẹ má jẹ́ ń gbàgbé ọ̀rọ̀ tí mò ń sọ. Pàjẹ́ wa ní òun bá rí ní Ọ̀ṣọ́bì. Lizzy Anjorin náà sọ pé bọ́bọ́ yẹn wá ní wọ́n approach òun. Ó ní, à, ó yẹ kó o lọ́lé ìwé. Ṣé mo pé nígbà tó ń sọ̀tàn yẹn, ó ní bàbá yẹn ó wá register fún GCE. Ṣé ò ń gbọ́? Kódà pàjẹ́ ló bá ṣe exam. Wàá wò pé báwo ló ṣe possible tí ọkùnrin ń bá obìnrin ṣe exam. Láyé ìgbà yẹn, àwa náà ti ṣe rí, kọ́lọ̀ ń foríjì wá. Wọ́n ń pe àdúgbò kan ní, ó dàbí side Ẹ̀pẹ́ ni, wọ́n ń pè ní Ìsẹ̀. Ṣé o mọ ibi tó ń pè ní Ìsẹ̀? Bí i side Ẹ̀pẹ́ ni, mo tiẹ̀ ti gbàgbé, ó ti pẹ́. Tó yẹ pé ọkùnrin á bá obìnrin ṣe exam, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Anyway, pàjẹ́ wa bá kọ exam. Nígbà tí pàjẹ́ wa kọ exam yẹn fún, ó wọ Ìlaró. Sórí gbogbo ìgbà tí ó ń sọ yìí, ó sọ̀tàn yẹn débẹ̀ ni ó. Ó nígbà tóun lọ bímọ ní Jos, ó ní òun ṣàmọ̀ pé bàbá kan wà tí wọ́n ń pè ní tí wọ́n pa Jagunmẹ̀. Ó ní òun lọ bímọ, àwọn ní àwọn ò ní, bó ṣe ń sọ nínú kinní yẹn ni o. Àwọn ẹbí ẹni yẹn wọ́n ní àwọn ò lè fẹ́ ọmọ tálíkà, sorry, ọmọ tálíkà. Ó ní wọ́n ní òun ò lè fẹ́. Ah, òun á gbé ọmọ lẹ̀ kó lè mọ̀ pé ọmọ àbí ìpábẹ́ obìnrin ta ní, torí wọ́n náà wọn ò lè fẹ́ ọmọ tálíkà, wọn ò ní kó gbọ́ ọmọ lẹ̀ o. Ó wọ́n ní òun gbé ọmọ lẹ̀, òun wá sọ fún àwọn, òun sọ fún ọmọ yẹn pé, "Rótìmí, mò ń lọ, tí n bá make ẹ̀." Gbọ́ ọ̀rọ̀ abiyamọ, ẹni tó kò ń ṣàbíamọ náà, ìyá tó bí náà ń ṣàbíamọ, nítorí yẹn ya wèrè. Ó ní tí n bá make ẹ̀, ó ní wàá padà wá. Ṣé òun gbọ́ ọ̀rọ̀ yẹn? Ó ní tóun bá make ẹ̀, òun á padà wá. Ó mì pé tóun ò bá make ẹ̀, Rótìmí yẹn, ìwọ náà bá bó ṣe ń ṣe ẹ lọ. Kí ni ìyàtọ̀ nínú ẹni tí wèrè wèrè bímọ ẹ? Wèrè tó bímọ gan, ó better ẹni tó sọ pé òun gbọ́mọlẹ̀ pé tóun bá make ẹ̀, òun á padà wá. Tóun ò bá make ẹ̀, ayé ẹ rí ṣabarasha. Despite the fact pé ó tiẹ̀ tún wá padà wá, túbọ̀ bó tún ṣe wá padà wá, kò tún rí ọmọ yẹn tọ́. Ọmọ yẹn ṣọmọ àwọn ọmọ tí wọ́n máa ń pè ní jápọ̀. Ìdí tí mo fi pọ́ ọmọ yẹn ń jápọ̀ ní pé nígbà tí ọmọ yẹn ń gbé pẹ̀lú ẹ̀, ó máa ń ti ọmọ yẹn mọ́lé ni. Mo bá béèrè pé, "Ah, Ṣọlá, pé kí ló dé tó ń ti ọmọ yẹn mọ́lé?" Ó ní ó máa ń dóko kiri. Bó ṣe sọ nìyẹn o. Torí ẹ gbogbo ẹ̀yin tí àdàbí bá mú àdàbí ò lè mẹ́mi, torí mi mò ń sọ bó ṣe rí. Mo bá ní, ah, ó ní ìdí tóun fi máa ń ti mọ́lé ni pé ó máa ń do oko kiri. Ó ní kó má lọ dóko kan jọ kan, Kó máa lọ fi kíni, kó máa ya òun Ẹ kọ́ máa lọ yà láti fi ṣèmọ̀ òun. Bó ṣe sọ nìyẹn. Máa ní okay. Òun ní pé ìyá tó bí òun kò rọ́mọ tọ́, torí tó bá rọ́mọ tọ́ kò ní ya wèrè sórí orí media. Òun fúnra ẹ̀ náà tún wá rọ́mọ tọ́, torí báwo ni ó mì pé ọmọ yẹn rate tọmọ yẹn fi ń dóko, bó ṣe sọ, tí wọ́n fi lè máa ti ọmọ mọ́lé pé kò mọ okó kan ni à ń dó. Ṣùgbọ́n ká nípa ọmọ yẹn ń dókó ńgbà yẹn, ó fi ń mú nǹkan wálé. Lizzy ò ní de, kò ní de mọ́lẹ̀. Ṣẹ́ mọ̀ pé Lizzy gbà tóun náà sín gbẹ́rẹ́ sábẹ́, ìdí tó fi sín gbẹ́rẹ́ sábẹ́ náà ni pé kó lè máa mú nǹkan wálé. Ó sín gbẹ́rẹ́ sábẹ́ for real. Mo sì ní ṣó yẹn lọ́wọ́ bọ̀ ìjọ mi nìyẹn. Wọ́n tà ń sọ ní pé ó ní ọmọ àbí ìpábẹ́ ni Lizzy Anjorin. Lizzy, má bínú, orin yìí ni mò ń tú o. Ó ní báwo ló ṣe jọ ọmọ àbí ìpábẹ́? Wọ́n nígbà tóun dé láti Jos, bàbá yẹn òun pàdé bàbá yẹn, ìyẹn pàjẹ́ ni o. Ó bá ṣe admission. Ṣó mọ̀ pé process tó fi ṣe GCE, tó fi ṣe admission, bó ṣe dé láti Jos, kò lọ rí ìyá tó bí o, bí a ń torí pé ìyẹn ya wèrè. But irrespective of pé àti rí ọmọ tó yẹ pé ìyá ẹ̀ ya wèrè, ó dẹ̀ ti wá ìyá ẹ̀, ó ń gbọ́ pé, "Ah, she's my mother." Kò wá lọ rí ìyá yẹn. Ó wá tún ṣe admission sí Ìlaró, kò tún rí ìyá yẹn. Máa gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí, ó ti ń tó ọdún 2 ó fi ṣetán ní Ìlaró. ND is ọdún 2, kò tún rí ìyá yẹn. Ṣọmọ orin kan á wá ṣe bẹ́ẹ̀? Tọmọ ò bá ń ṣọmọ àbí ìpàbẹ, ṣé ó máa wá láti Jos, akọ ignore yẹ ẹ̀ síbì kan? Tó àwọn nǹkan ní ìwà ọwọ́ yẹ ẹ̀ náà ni wọ́n ní kámà ni. Fatai Kamoru, orí mọ́mísí ẹ̀ ò pé. Ṣé mo pè ẹ́ ń bì? Orí mọ́mísí ẹ̀ ò pé. Fatai Kamoru, orí mọ́mísí ẹ̀, mò ń padà bọ̀ wá bẹ́ẹ̀ láfta ṣó yìí, má worry. Tí ọmọ ò bá ń ṣọmọ àbí ìpàbẹ, à ń sọ nǹkan tí mò ń sọ, ó lè dàbí ẹlòmíà wò bí èébú bọ́. Ó yẹ kó o kẹ́kọ̀ọ́ ń bẹ̀ pé ìyá ẹ̀ kàtẹ́ ẹ̀ sọ pé kò mọ bàbá tó bí, oyún àìmọ̀dí ni. Bọ́ ìyá tó tún wá bí wọ́n náà, wo bó ṣe treat arábìnrin yẹn, wo bó ṣe treat ẹ̀, ó tún wá neglect ẹ̀. So tí àríjàmbá ní ọmọ àbí ìpábẹ́ ni, orí sọ, orí sọ. Fatai Kamaru, mò ń bọ̀ wá bá mọ́ sí ẹ, mò ń bọ̀. Ìyá ẹ̀ kàtẹ́ ẹ̀ sọ pé. Mò ń bọ̀.
Máa mọ̀ tí kọ́ yẹn.
Ah, tàtúlélẹ̀ o2, kí ló tún ṣẹlẹ̀? O2, kí ló tún ṣẹlẹ̀? You know what? You know what? Can I call you back, please? Okay. I will call you back. All right. Okay. So, bí mo ṣe ń sọ̀rọ̀ mi lọ, ọmọ àbí ìpábẹ́ kan ò lè jù yẹn lọ. Ó wà ní Èkó. Even kí ìyá ẹ wà nìbàdàn. Ó wà lọ ọdún 3. Ọdún 3 kò rí ìyá yẹn. Nígbà tó wà náà wà ní Oṣù. Ó ní ìjọ matric òun ta, ó ṣàṣọ gbogbo story yẹn. Ibi tí mo fẹ́ lò ní pé ó wá ní èèyàn kan wá rí ìyá òun lórí bólà. Ṣàmọ̀ pé ó ti ń dìtìjú pé ọmọ school òun kan wá rí wọn náà, wọ́n rí ìyá òun lórí bólà. Kò fi bólà sí, èmi kàn fi, but ìdí tí mo fi fi bólà sí àárín yẹn ni pé nígbà tí èèyàn ní wọ́n rí ìyá ẹ̀, máa gbá ọ̀rọ̀ yẹn o, bó ṣe lónìí o. Ó ní òun wá ní ẹ lọ bá mi gbé wọn wá, underline. Ó mì gbẹ́ni tí wọ́n fẹ́ gbé wá kò gbádùn. Kò ń ṣe pé kò gbádùn o, wàá wá wò pé ibo láti rí, kò ń ṣe hospital. Orí bólà, definitely orí bólà ni. Kéèyàn tún lè sọ pé, "Ah, mo rí ìyá ẹ níbi báyìí." Tó bá jẹ́ pé ọmọ irú ọmọ bẹ́ẹ̀ ń ṣọmọ àbí ìpábẹ́, ká nípa ọmọ gidi ni, àtàlára pé ibo lè ti rí mummy mi, mummy mi, ah, ká nípa ọmọ tó ti ń wà ìyá ẹ̀ tipẹ́. Kí ló máa ṣe? Kí ni irú èèyàn bẹ́ẹ̀ máa ṣe? Á sáré, á wò pé, "Ah, ibo lè ti rí mummy mi?" Wọ́n ń torí pé orí ìyá yẹn, orí pé wèrè ni. Ó wá ní ẹ lọ bá mi gbé wọn wá. Bó ṣe lò nìyẹn. Tó bá fẹ́ wò pé bóyá irọ́ ni mò ń pa àbí òótọ́ ni, lọ sórí YouTube, lọ sọ́dọ̀ Lizzy Anjorin with Doyin Kúkọ̀yí. Language tó lò nìyẹn fún ọmọ tí kò rí ìyá ẹ̀ for years. Èèyàn kan wá ní mo rí mummy ẹ, kò sọ bí tó ti rí o. Ṣùgbọ́n ìwọ tó o bá ní làákàyè, wàá fi wọ́n mọ́tù, wàá wò pé orí bólà ló máa jẹ́. Ó wá ní ẹ lọ bá mi Gbé wọn wá. So láàárín yẹn, tó bá wò ó, ọmọ àbí ìpábẹ́ ò lè wùwà jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó ń pè ní ọmọ àbí ìpábẹ́ nìyẹn. Àrèjà, mò ń bọ̀ jàre. Nǹkan tí wọ́n ń pè ní ọmọ àbí ìpábẹ́ kò ju yẹn lọ. Ọmọ tó ò ná ní ìyá tó bí, báwo ló ṣe fẹ́ ná ní ìyá oníyàá? Ẹ wá ní ẹ ó ń gbé ìyá yìí, ó ń ṣépè. Báwo ló ṣe kò náà ní ìyá? Wá wò yá ẹ̀ bó ṣe rí, wọ́n náà wò. Ẹlòmíì ó yọ̀dẹ̀, a ní ìyá ẹ̀, wo ìyá ẹ̀ bó ṣe rí. Kò sí fọ́tò míì àfi fọ́tò yìí. Mò ń bọ̀. Mò ń bọ̀, ẹ má bínú. Mo fẹ́ gbé ìyá Lizzy jáde. Wọ́n wò wo, o ti rí, wo bí ìyá ẹ̀ ṣe rí. Ṣé ẹni yìí, ẹni tó wà níbí ẹ, wèrè tó wèrè 10 years ago gan, ó fine ju ẹni tó wà níbí lọ. Ìyá Lizzy Anjorin nìyẹn. Tó o bá mọ̀, ẹ̀yin tẹ́ ẹ wà lórí TikTok, máa fẹ́ ràn yín náà, máa fi hàn yín. Ah, mo mọ ẹja máa no, ìwọ imagine. Ṣó ti rí wèrè 10 years ago? Wèrè tó ń rí lára picture yìí, wàá rí pé bí wèrè bí 20 years ago, 20 years, 25 years ni, ọ̀ sí 30, torí wèrè 10 years ago ó sì fine ju eléyìí lọ. So ó bá ní kọ́ lọ gbé wá, kó wá wò pé ó wá ní òun wá gbalé fún ìyá òun níbì kan. Irọ́ ló ń pa. Anyway, ẹ jẹ́ a gbọ́ orin lọ jàre. Orin yẹn ni mò ń tú, orin yẹn, orin yẹn dùn. Irọ́ ò dáa. Àrèján, mo mọ̀ pé ó ní talent díẹ̀ báyìí o. Kí ló tó wá popular ẹ́ yìí tó fi ń wá ògo Davido bí gẹ́gẹ́ bí Fatima ṣe sọ? Ó ní ó fẹ́ lò ògo mélòó ni Àrèján nǹkan fẹ́ lò? Ó fẹ́ lò ti Davido, ó fẹ́ lò ti Davido, ó fẹ́ lò ti Ọdúnládé Ọdúnkọ́lá, ó fẹ́ lò ti Ìyábọ̀ Òjó, ó tún fẹ́ lò ti Ìyábọ̀ Òjó. Ògo mélòó ni Àrèján fẹ́ lò? Then 10 years ago, ẹ tẹ̀ ẹ̀jẹ̀ àtúwò 10 years ago, Lizzy ọmọ yẹn ẹ̀ tútù ẹ̀ dáadáa o. 10 years ago, Ìyábọ̀ Òjó ò popular tó yìí 10 years ago. Ẹ́ then nínú ibì kan, mo tún gbọ́ tí Lizzy ní, ah, ṣẹ́rí eré gateman ló máa ń ṣe. Kí ni ìyàtọ̀? Ṣe bí èèyàn tó ń ṣe gateman ó dájú ẹni tó ń ṣeré àrìndínú fíìmù lọ? Ẹ lọ wo gbogbo most of àwọn tíátà àrìndínní, kò mọ act, wọ́n ṣà ń lò bẹ́ẹ̀ ṣá. Ṣé mọ ìdí tó fi máa ń lò? Ṣé mọ̀ pé àwọn producer nǹkan nǹkan ó máa ti wò ó pé, ah, brother mi, bóyá sister mi, brother mi, bóyá tí yẹn bá ń ṣe birthday, ẹ jẹ́ ń bá yín wá nǹkan kan. Ṣé mọ̀ pé tí yẹn bá fẹ́ ṣe movie, á wà first láti, ah, Lizzy, mo fẹ́ ṣe movie o, jẹ́ ń lò ẹ́. Bó ṣe máa ń rí nìyẹn. Á wò pé, ah, ẹ jẹ́ ń bá yín wá nǹkan kan, á fún yín 20,000. Ẹ jẹ́ ń bá yín wá nǹkan kan, á fẹ́ mi 15,000. So ìdí tó fi ń ní kọ́ bọ̀ ń wá nǹkan kan ni pé ṣé rí movie yìí, kò ń ṣe pé ó ní talent kankan, ṣùgbọ́n statement kan tó máa ń sọ, ó máa ń ní òun gbé wá owó wá, ó ní òun gbé owó wá sínú inú film industry ni. Then àwọn tí wọ́n ń ṣe film industry, púpọ̀ nínú wọn wá wò pé wọ́n ti mú níṣẹ́ láti fi là, láti fi lówó lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tó gbé owó wá sínú film industry, ẹ bèrè ẹ láàárín èmi àti kí ni irú ẹni bẹ́ẹ̀ ń wá? Ẹ ṣọwọ́ ló tún wá? Kò wo owó kọ́ ló ń wá, popularity ló ń wá, pé kóun popular kí wọ́n mọ̀ ọ́. Tí wọ́n bá mọ̀ ọ́, ṣe mọ̀ pé á ní more customers? Popularity ló ń wá. So popularity yẹn láwa wò pé, ṣe mọ̀, á fún eléyìí lówó, á fún eléyìí lówó, pé ah, ok, táwọn yẹn bá tó bá dẹ̀ fi ń fún wọn lówó kéékèèké yẹn, táwọn yẹn bá fẹ́ ṣe movie, kí ni wọ́n á ṣe? Wọ́n á pèsè, wọ́n á pèsè. So Àríjà wa ní ọmọ àbí ìpábẹ́, òun ni Lizzy Anjorin. Mo ti define nǹkan tí wọ́n ń pè ní àbí ìpábẹ́. Òun ni pé báwo ni ọmọ lè ṣe wà ní territory tí ìyá ẹ̀ wà, tí kò dẹ̀ fẹ́ rí ìyá yẹn sójú. Ìyá sọmọ pé nínú story ẹ̀ tó máa ń sọ àgbélẹ̀rọ á ní, ah, èmi àti mummy mi, a máa ń lọ kiri ni, a máa ń lọ kiri, ẹ afọ ẹsẹ̀ ara bá ṣe ń fọ ẹsẹ̀ tàbí tójò bá ti rọ̀ báyìí, gbogbo àwọn yẹn àgbélẹ̀rọ ni. Bọ́ àgbà bẹ́ẹ̀ pé, ah, ẹ̀ ń fọ ẹsẹ̀, ẹ̀ ń fọ ẹsẹ̀, ẹ̀ ń fọ ẹsẹ̀, tójò bá ti rọ̀, ìyá yẹn, ìwọ wá dé láti Jos, ó wá rí ìyá yẹn for years. Ẹ wá nírú ọmọ bẹ́ẹ̀ ń sọmọ àbí ìpà bẹ́ẹ̀. Ẹ mò ń gbọ́ àrèjọ.
Àṣírí ológo jẹjọ. Lizzy. Torí pé ọmọ àbí ìpábẹ́ ni.
Yẹnukúmẹ̀.
Ìbànújẹ́ ọmọ.
Àríbanújẹ́ náà ni. Ó gbọ́, Àríbanújẹ́ ni. Òun ló fi jẹ́ pé nígbà tí ìyá ẹ̀ máa kú, ó dákú ni. Òun ló fẹ́ nu ara ẹ̀ sọ̀tàn yẹn. Àti pé ìyá ẹ̀ gan bó ṣe ń rìn gbà yẹn pé ah, ọmọ mi ló wá di jápọ̀ yìí, inú ò dùn. Bó tẹ̀ jẹ́ pé ṣe mọ̀ pé nígbà míì wà wèrè agbádùn díẹ̀, kò ní gbọ́ táìmù tó ní tó fi ń gbádùn yẹn, inú ẹ̀ kì í dùn pé ọmọ mi ló wá jápọ̀ báyìí, ẹ ló wá ń gbé different ọkùnrin. Ṣe mọ̀ pé nígbà tóun sọ ní ah pé ẹ nínú ibì kan náà wọ́n press ni wọ́n pa ìyá òun, pé ìròyìn tí ìyá òun ń gbọ́ pé ó wà lára nǹkan tó fi tètè kú, ó wà lórí mídíà o, òun ló sọ bẹ́ẹ̀ o. Ìròyìn tí ìyá ẹ̀ ń gbọ́ nípa ẹ̀ ó wà lára nǹkan tó ní àwọn press ló pa ìyá òun. Ó sọ nǹkan tí kò bá sọ, mo ò ní sọ. Òun ní pé ọmọ àríbanújẹ́ ló jẹ́ fún ìyá tóbi.
Àríbanújẹ́ ọmọ. Àkòtúnrè sùn. A ò gbọ́dọ̀ jí kò lọ́nà.
Lóòótọ́ tó bá wò ó, Lizzy Anjorin òun ṣe ẹni tí yàn ń jí kó wá kò lọ́nà. Mo dẹ̀ máa ń sọ nǹkan kan fún yín pé ẹlòmíràn àwọn ọ̀gá tẹ́ ẹ bá lè parí ìjà, èmi ò parí ìjà, èmi ń settle score sí tèmi pẹ̀lú ẹ̀ ni. Mo dẹ̀ promise ẹ̀ ní ọdún náà lọ́hùn pé mo ní fi ẹ́ lẹ̀ o. Ó ní mo jí monetization, mo ò dẹ̀ jí, kódà mo ò gbá 10 kọ́bọ̀ nú monetization ẹ̀. Bí mo ṣe ń ṣàlàyé tó, mo bá ní à mo ò gba monetization, bẹ́ẹ̀ náà ló ń bú mi. Èmi kẹdẹrẹ bóyá omi ibi tí wọ́n bí mi sí ni wọ́n wò pé ṣé ọmọ yìí ṣó gbádùn ṣá. Mo wá wọ̀n ẹ̀ ní 2024, mo ní tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, mo ní fiẹ́lẹ̀ o. Mo dẹ̀ mú àdéhùn mi ṣẹ. Ọlọ́run kan ò ní bínú sí mi, torí Ọlọ́run máa ń bínú sí ẹ̀dá tó bá yẹ kó o sọ nǹkan tó o bá lè ṣe. Bọ́ láàrin yẹn kò ń ṣe nǹkan tí mo ò lè ṣe, mo promise ẹ, mo ò dẹ̀ filẹ̀. Òun ló fi jẹ́ pé púpọ̀ nínú àwọn èèyàn wọn ò mọ̀ dí ọ̀rọ̀ ẹ kàn máa ń jàlú ni, ẹ kàn máa ń wò ó, ẹ kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ wọn àti Ìyábọ̀ Òjó náà? Ọ̀rọ̀ àwọn tí ọmọ yìí ṣe é pọ̀. Ọmọlọ́lá ọlọ́lá ẹ ṣe jàre, àwọn tó ṣe é pọ̀. Ìwọ̀n wò wá wò pé ṣé Ìyábọ̀ Òjó nìkan ló ń bẹ́jà látijọ́ yìí kó tó di pé wọn àti Ìyábọ̀ Òjó níjà? Àwọn tí wọ́n ó ti fẹ́ rí, kéèyàn fẹ́yàn rí, ṣebí tí iná ò bá wọ oníkálukú á máa lọ bọ́n. Púpọ̀ nù wọn ní mo kábàámọ̀ ìjọ tí mo mọ̀. Báwo nìyẹn ṣe ń kábàámọ̀ pé mo kábàámọ̀, lára nǹkan tó bá ìrìn àjò mi jẹ́ òun ni ìjọ tóun mọ̀, kí wọ́n máa ròyìn èèyàn bẹ́ẹ̀. Ẹ wá ní irú ọmọ bẹ́ẹ̀, ṣé ẹni tíyàn máa ń jí kò lọ́nà ni? Ẹ kò ń ṣe ẹni tíyàn máa ń jí kò lọ́nà lóòótọ́.
A ò gbọ́dọ̀ jí kò lọ́nà. Ẹni bá bírú ẹ lọ́mọ. Ọ̀hún ti fàbẹ́ jóná.
Ó ní ẹni bá bírú Lizzy lọ́mọ, ó ní ó fi abẹ́ jóná lóòótọ́ ni o. Ìwọ obìnrin wo ló máa gbàdúrà kó o bí wèrè lọ́mọ? Ẹ wàá wá wò pé sórí ẹni tí wọ́n pọmọ ẹ̀ gan kò gbọ́dọ̀ ya wèrè tó yìí. Ká tí ẹ sọ pé wọ́n pọmọ ẹ̀, káwọn tó wá ní ẹni tí wọ́n pọmọ ẹ̀ ló wá ń fi ojoojúmọ́ ṣe wèrè. Wàá wá wò pé kí ni wèrè, ibi bó ni wèrè ẹ ti bẹ̀rẹ̀? Á ní òun ni òun á jà fún ọkọ. Oríṣiríṣi nǹkan ló ti ṣó fún wa pé òun á jà fún. Àwa mọ ṣe mọ̀ pé wèrè bó bá ṣe mú eléyìí, eléyìí mo wá jà fún, ó máa sọ lẹ́ni, eléyìí mo wá jà fún ọkọ, mo wá jà fún lẹ́ni. Tó bá di ọ̀la, politician mo wá jà fún. Tó bá di ọ̀túnla, ah, mo wá jà fún ara mi ni. Ẹni yẹn ti yá wèrè. Tí wọ́n máa ń sọ pé ah, gbàdúrà ká bírú ẹ̀ lọ́mọ, ìwọ náà wò ń sìn, wò ń sìn. Ṣé ìwọ lè believe pé Lizzy Anjorin tó ń wò yẹn, pé ó dúdú ju President Bola Ahmed Tinubu lọ? Ṣé o lè believe ẹ̀? Wo nǹkan tó sọ àwọ̀dì, wo náà wò, wàá rò pé ó pupa ní a. Nígbà míì wá á tún máa sọ pé ah, irú àwa tá a pupa báyìí, a ní òun ṣínú ní Lizzy, ó bóra ní nà. A ní àwa tá a pupa báyìí, Lizzy òun ṣínú ní, ṣé bó bóra ní? Kò sẹ́ni tó máa tọrọ ọrú ẹ̀, torí ẹlòmíín sìn tí wọ́n bá ń sọ̀rọ̀ pé wọ́n ti believe pé gbogbo ohun tó ń dán òun ni wúrà.
Sórí ìjọ tí mo mọ̀ pé Lizzy, pé ayé ẹ̀ ti bàjẹ́, òun ló fi jẹ́ pé the only avenue tó lè fi rówó òun ni pé kó wá máa ṣe, kó máa keep up pẹ̀lú chat tó ń ṣe social media. Àníyàn ń bẹ̀ mí, ó ń bẹ̀ mí pé, ah, bó ti ẹ̀ jẹ́ pé lo percentage tí n bá máa gbà lórí monetization, kó lè pé kí n sọ percentage tí mo ó rò pé bóyá èmi ń gba monetization òun, mo wá fẹ́ kọ fún òun. Ó wá ní kémi sọ iye percentage tèmi máa máa gbà. Mo ní ayé ọmọ yìí ti bàjẹ́, billionaire. Kódà lọ́ọ̀yà tó wà ń bẹ̀ ń gbà yẹn, mo ní èmi ò gba monetization ẹ̀. Ó yà ń purọ́, ó ń purọ́. Ah, ó gba monetization mi. Irọ́ tó pa nìyẹn o, because ó fẹ́ kọ́ àwọn èèyàn believe pé, ah, ó gbà nǹkan tó ń ṣe, ó wà justified. Wo tí n bá fi ẹ́ lẹ̀, ah, ok, continue. Sórí nǹkan tí mi fi like ara mi ni pé, dúró, nǹkan tí mo fi like ara mi ò mọ̀, èèyàn máa ń like ara ẹ̀, òun ni pé sórí ó dá mi lóhùn, ó fún mi lágbára ni. Ó dá mi lóhùn, kò ní dúró. Tó bá sórí tó bá wò pé, ah, jẹ́ ń dá lóhùn, agbára tèmi pọ̀ sí ni. Sórí pé ó tún wá dá mi lóhùn yẹn, yẹn ò ní dúró, wàá máa jẹ́ lọ ni. Mo ò tẹ mọ èlò mo tiẹ̀ ti pa lórí ọ̀rọ̀ ẹ̀gàn, mo ò tiẹ̀ lè kà. Anyway, ẹ já lọ sórí ọ̀rọ̀ Arejan. Arejan ṣe yìí o. Bàbá yẹn ó kàn need the little adjustment ni. He's a very talented actor, but nínú àwọn iṣẹ́ nígbà míì wà, òun náà ó máa ń go bàrà, that is alcohol deviate ṣẹ́gẹ̀ tí ń sìn. So ó kàn need nǹkan kékeré ni. Ó wà talented, mo mọ̀ pé ó ní talent báyìí. Àti pé Lizzy gan, ó ti jẹ́ kó grow, kí page ẹ̀ grow gan. Torí ẹ̀ mo ń sọ fún, mo ń ṣàlàyé fún, má fi lẹ́ o. Nǹkan ẹyọ kan ló ní, ó máa ń kọ́kọ́ gbé gìrìgìrì wá. Tó bá ti gbé gìrìgìrì wá, tó bá ti gọ̀, ó ti gọ́ nìyẹn o. Bọ́ tó bá ti gbé wá, pàdé ẹ̀ kíákíá ẹ, tó bá yẹ kò ní dẹ́ ló mọ̀. Ẹ Àrèjà ìbò la wà, kò ṣe é bí lọ́mọ yẹnùkú mẹ́. Mò ń bọ̀, ẹ má bínú. Ọ̀yà.
Ẹ̀yin èèyàn wa.
Ó.
Àṣírí ti tú o.
Ó.
Àṣírí ológo òjẹjọ tí ò ríran rí ológo òní. Tó fi ń pè lólógo àná. Tó pera ẹ̀ ní Lizzy. Tó wà lórí social media. Tó ti fìgbà kan ṣiṣẹ́ tíátà tí ò tà. Tó wá sọ social media dojú iṣẹ́. Ojoojúmọ́ ló fi ń tanná sórí bí ìtọ́lọ́dẹ. Tó sọra ẹ̀ dájà dìgbòlugi.
Ajá dìgbòlugi ni ọ̀rọ̀ dìgbòlugi ni ọ̀rọ̀ òun kọ́ ló sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Dìgbòlugi ni wọ́n bí sínú dìgbòlugi ni. Nígbà tí ìyá èèyàn bá jẹ́ dìgbòlugi, ṣé kí ló máa di ẹ́? Abẹ́ ẹ̀gbọ́n tí mo sọ ń sìn ní ilé tó wà wájú exam board, ìyá ẹ̀ náà máa ń jà kiri ni. Ó mọ̀ pé mo purọ́. So ẹni bá ń jà kiri, tí ìyá tó bíyàn bá ń jà kiri bẹ́ẹ̀ yẹn, dìgbòlugi ni ìyá yẹn already. Kí ni dìgbòlugi máa bí ẹ́? Dìgbòlugi á bí dìgbòlugi. À ń gbọ́.
Ojoojúmọ́ ló fi ń gé gbogbo ènìyàn jẹ.
Ó ń gé wa jẹ o.
Kúmẹ̀ lọ́mọ àlè ègùn yìí ń jẹ́. Yẹnu kúmẹ̀ ọmọ àlè nínú àwọn.
Bọ́ bọ́ bọ́, Lizzy, dúró náà o, dúró náà o. Ṣé ègún máa ń jẹ́ àǹjọ́rìn ni? Mo ń béèrè ni o, ó ṣeé ṣe kó dá mi lóhùn. Ṣé tí èèyàn bá rí ègún, ṣé àǹjọ́rìn wà lára orúkọ ègún? Mo rò pé ègún máa ń jẹ́ àǹjọ́rìn. Then ẹlẹ́nkejì, Rónkẹ́ Àkànní, Àkànní náà ń jẹ́ ègún. Ibo ni ègún tiẹ̀ ti wá náà? Báwo ni o ṣe rí orúkọ ègún yẹn? Because wàá máa ní ègún ní mí, ègún ní mí, wàá mọ̀ pé ègún ní mí. Ó ti báwo ni mo ń try láti trace bó ṣe tán mọ́ ègún yẹn, mo ò rí trace. Bọ̀ já fún ẹ pé ègún ni ẹ. Ìwé ègún, ìdí tó fi ń hùwà burúkú náà nìyẹn. Kò ń ṣe gbogbo ègún ló dẹ̀ ń hùwà burúkú. Ah, ọmọ yìí, ah, kí ló ń sà? Irọ́. Ó yá, continue.
Tí gbogbo ìran ègún ti fi gégùn ayérayé, ègún gégùn fégùn pẹ̀lú ogun. Ó ṣiṣẹ́ tíátà kò tà.
Kò tà.
Ó wá kó àwọn afọ́fúngbẹ́mu bíi tiẹ̀ jọ sórí social media. Ó wá
Ẹ iṣẹ́ tíátà náà kò ń ṣe calling ẹ̀. Ó ní ó ṣiṣẹ́ tíátà, èèyàn ti tà kó tó wá ṣe tíátà. Ṣebí tí wọn bá tà, ṣebí ẹ fẹ́ ṣe tíátà láti lówó lọ́wọ́ ni, láti rí jẹ. Èèyàn ní òun ti tà kóun tó wá ṣiṣẹ́ tíátà. Wáyé tẹ́ fi á expect ẹ̀ kó tà? Nǹkan èèyàn kan ló lé wá sí iṣẹ́ tíátà, òun náà ní popularity kọ́mọ̀ mi.
Torí ó need more clients. Kò lè yé yín. Ẹ̀yin kan ẹ má miss ọ̀rọ̀. Ó ní òun gbé owó wọ Nollywood ni. Ṣé bó ṣe máa ń sọ fún yín nìyẹn? Bọ́ èèyàn gbówó wọ Nollywood, kí lè mọ̀ tó wá? Nǹkan tó wá wà ní pé fẹ́ yẹ kọ́wọn èèyàn mọ̀ òun for more clients. Kò wá sí Nollywood láti wá tà fíìmù ló wá síbẹ̀. À ń bọ̀.
Gbó bẹ́ẹ̀ bá ti fẹ́ dá sẹ̀ríà fún, ẹ máa fi Yénùkúnmẹ̀ kún, torí pé Yénùkúnmẹ̀.
Dúró dúró, àríjà sẹ̀rí àwo la tún fẹ́ dá fún ju èyí tó ń ṣe lọ́wọ́ yìí lọ? Dúró, irú sẹ̀rí àwo ló tún fẹ́ yẹ kí a dá fún? Èèyàn ti ya wèrè, so ẹni tó wá ya wèrè ká tó wá dá sẹ̀ríà fún. Àwa gan, irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò ní empathy. Wọ́n á ní kò ní empathy, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Empathy ó jìnnà sírú ẹni bẹ́ẹ̀. Kò sí sẹ̀ríà tẹ́ tún fẹ́ dá fẹ́ni tó ti ya wèrè. À ń bọ̀.
Gangan ló ń jẹ́ ẹ pé Yénùkúnmẹ̀. Àríbanújẹ́ ọmọ.
Yẹnukúmẹ̀.
Àtòkùn rèé sùn. Yénùkúnmẹ̀. A ò gbọ́dọ̀ jí kò lọ́nà. Yénùkúnmẹ̀. Ẹni bá bírú ẹ lọ́mọ. Yénùkúnmẹ̀.
Yẹn ti fà pàjáná.
Ẹ tún lẹ́ o.
Ó.
Ṣé ẹ gbàgbé wípé Yénùkúnmẹ̀ Lizzy òun ló lọ gbé Fatima dìde?
Àmọ́ pé òun ló gbé Fatima dìde, ṣùgbọ́n níjọ́ mi, ṣé mọ̀ pé Lizzy gan fúnra ẹ̀ kò ń ṣe good actress nígbà tí ó ń ṣiṣẹ́. Dúró, nígbà tó ń ṣiṣẹ́ tíátà, kò ń ṣe ẹni tó good. Òun ló fi yẹ pé bí wọ́n ṣe tútọ̀ Fatima yẹn, ó flop. Because tẹ́ ẹ bá ń gbọ́ Fatima náà tó ń sọ̀rọ̀, ẹ rí i pé èmi ò ń bá yín dá sírò ọmọ ọ̀rọ̀ báyìí, ṣùgbọ́n ẹ rí i pé ó ṣò pé wọ́n tútọ̀ ẹ̀ ni. So wàá wá wò pé for 10 years, èèyàn ní kó wá máa tọ́jú ọmọ yìí. Ṣé bí wọ́n ló ti ń tọ́jú ẹ̀ for 10 years? Obìnrin tó ń tọ́jú ọmọ for 10 years, ṣó tún yẹ kó wẹ̀yìn wò láti wá máa wá bàbá ẹ̀ kiri pé kó wá tọ́jú ọmọ? No, for real. Tó bá yẹ pé obìnrin ni ó wá ń tọ́ ọmọ for 10 years, bóyá o gbé sá ni o, bóyá bàbá ò tiẹ̀ kọ́ bí ara sí, but ó wá ń tọ́jú ọmọ yẹn for 10 years, ǹjẹ́ ó yẹ kí obìnrin yẹn tún wẹ̀yìn wò pé bàbá kan wà níbì kan? Kò yẹ kó wẹ̀yìn wò, àfi tọ́mọ bá ń béèrè bàbá ẹ̀ láwo pé ah, nítorí ọmọ yìí ń béèrè bàbá ẹ̀. Bọ́ ìwọ tó o ti gbé ó mì pé bí ó ṣe rí nìyẹn. Lizzy, orí ẹ̀ ò pé o. Wọ́n á máa wọnú ilé àwọn èèyàn, ṣé nítorí pé bí ọ̀rọ̀ tiwọ́ ṣe rí? Lizzy, orí ẹ̀ ò pé o. Mo máa sọ fún ẹ. Àwọn kọ́ la gbé ọ̀rọ̀ pé ó fọ́kọ wá sórí social media. Ìwọ ló lọ jí ọkọ náà. Tó o bá jí ọkọ, ṣé o mọ̀ pé nǹkan tí o bá jí, ó máa ń ariwo máa ń pọ̀ lórí ẹ̀? Wọ́n nígbà tó jalè ń Dùmọ̀tà yẹn, for example, ṣé o mọ̀ pé kí àwọn jalè ń Dùmọ̀tà, kó wá wò pé o fẹ́ ṣe bòńkẹ́lẹ́, kò ṣeé ṣe. Ẹni tó gbé màálù tó fẹ́ gbójú window ni wọ́n ló jọ́kọ̀. Ó wá fẹ́ wò pé ah, gbogbo èèyàn wọ́n gbọ́dọ̀ dàbí ìwọ. No, Lizzy, wọ́n ń ṣayé báyìí, wọ́n ń ṣayé báyìí. Máa sọ fún ẹ, wọ́n ń ṣayé báyìí. Ó wá lọ, obìnrin ẹ, arákùnrin yìí, ó ní ó gbé ọmọ sá lọ, bí ó gbé sá lọ, bí ó kò gbé sá lọ, any which way, but the point ń bẹ̀ ni pé kí ló wá ń rẹ ní ẹ ò fẹ́ lọ gbé ẹni tí ó ti fẹ́ rí? So make sense? Kò make sense. Irú gbogbo àwọn tí láti fẹ́ǹsì sún èbèbè ọ̀dẹ tí ó gbé sílẹ̀ yẹn, ó mọ̀ pé, ṣé o mọ̀ pé àwọn yẹn ló ń wá pé ah, èmi nìyẹn onímọ̀mọ́ yìí o, èmi nìyẹn ọlọ́ọ̀lẹ́ o, ah, láti kò ń ṣe ní ire. And the same thing, irú láti tó gbé sílẹ̀ yẹn, wọ́n náà wò nígbà tó ń máa jáde, wàá rí pé àríjàn orí ẹ̀ pé ju tìlàtìlọ. Orin nígbà tó máa jáde, ó ní ẹ rí àmúdá kí má bàa lókun lọ́rùn, ẹ ìyá ọlọ́ọ̀lẹ̀ ẹ kí má bàa lókun lọ́rùn, mo ò fẹ́ mọ́. Ṣé rí ìyá àmúdá? Níjọ́ kan mo jáde, nígbà tí mo jáde, nígbà tí mo dá, àwọn ọmọ mi pè mí pé neighbor wa ẹ owó ọ̀ṣọ́ mi. Òun wá wò pé ah, mo ka mo ò sọ kankan. Níjọ́ kan ẹni ó rí pé àríjà ń gbọ́n jù láti lọ. Èmi ń ṣe comparison ni o. Wọ́n wo bí láti ṣe ń sọ̀rọ̀ tóun fẹ́ wá defend rẹ̀. Nígbà tí àríjà ń fẹ́ sọ̀rọ̀, ó ní ọmọ yẹn wọ́n gbé sá lọ ni. Àtàbáwò ó possible tó lóbìnrin máa ń ṣe. Á wò pé ah, má dẹ̀ fi dájú ẹ, wàá dẹ̀ gbé ọmọ sá lọ. Àwọn obìnrin máa ń ṣe. So wọ́n tó wá gbé ọmọ sá, bóyá ó gbé sá lọ ni o, bóyá bàbá ò dá sí ni o, bó ó wá lò 10 years, ó wá ṣẹ̀ wá sórí social media. Ó yẹ dígbò rí Fatima náà ò pè. Mò ń sọ ni o, 10 years, ó wá ń wá sórí social media pé ah, ó tún wá wá pé ah, ẹ bá mi bẹ Àríjà ni o, ìjà ló tún gbé wá. Ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ ṣó máa dáhùn? Fatima, Lizzy, ó máa tiẹ̀ gbọ́ná ni o.
Ayé Lizzy ti bàjẹ́, ó kàn tún fẹ́ ba èyí tó dá díẹ̀ nínú tiẹ̀ jẹ́ ni o. Wá gbọ́ lọ.
Ọdún 10 sẹ́yìn tó gbọmọ sá lọ. Ó fún un lówó, ó kọ́ ọ ní gbogbo irọ́ oríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Sọ gbogbo ohun tí mi ò lálàá rí láti fi gbé ọ̀tá mi lulẹ̀. Àwítán wọn kọ́ ó sọ wípé mo fẹ́ gba ògo Ọdúnládé.
Bẹ́ẹ̀ni, bó ṣe kọ́ nìyẹn.
Davido. Ẹ tún kọ́ ẹni kó sọ wípé mo fẹ́ gbògo Ìyábọ̀. Àṣọ lórí burúkú yín mọ̀ wípé Ìyábọ̀ lógo jù yín lọ.
Lizzy nígbà tó máa respond síbi, ó ní ṣé mo sọ pé Ìyábọ̀ ló rán náà? Ọ̀rọ̀ tí ó ń sọ nǹkan tẹ́ ẹ kọ́ Fatima ní pé kó tún dárúkọ Ìyábọ̀. Ó nígbà táwọn jọ ń gbé 10 years ago, and gbogbo 10 years ago yìí, Ìyábọ̀ náà ń ṣe fíìmù ní bọ̀, kò ń ṣe pé ògo yẹn pọ̀ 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 bẹ́ẹ̀ yẹn. 10 years ago, ó wá ní à á máa fi àpẹẹrẹ wẹ̀ bóun fẹ́ gbògo. Ògo èèyàn mélòó ló fẹ́ gbà? Ṣé kò á tiẹ̀ stable pé ògo Davido mo fẹ́? O ò lè fẹ́ gbògo Davido. Kí ló dé tó sọ pé òun fẹ́ ògo Lizzy Anjorin? Torí ó mọ̀ pé Lizzy ológun. Ṣebí ó yẹ kó ní à ó fẹ́ gbògo Lizzy Anjorin, so ìyẹn ló yẹ kó sọ kó inú wa bí Lizzy náà, torí ó mọ̀ pé kò lógo ẹ. Torí ẹlòmíà ní gbogbo ẹni bá ti popular ń sìn ẹ pé ẹni ológo ni. Wèrè náà popular. Ẹ mọ̀ pé àwọn wèrè máa ń popular. Wèrè àdúgbò yìí, tó bá lọ wo àdúgbò yìí nígbà tẹ́ wà ní kékeré, àwọn wèrè kankan popular náà. Sómi pé wọ́n lógo ni? Lizzy Anjorin wèrè ni, kò lógo. Ó kàn wá ṣe wèrè. Ṣé kó wá sọ pé ìyá Lizzy Anjorin ó lógo? Ṣebí wèrè nìyẹn náà. Ìyá tó bí Lizzy Anjorin kó wá ní ó lógo. Imagine nígbà tí wọ́n máa describe ẹ̀, tí wọ́n fẹ́ sọ fún ọmọ ẹ̀ pé àárí mummy ẹ̀, ó mì pé mummy ẹ̀ jẹ́ well known wèrè ládùúgbò yẹn lọ́wọ́n kan fi dámọ̀ pé àárí mummy ẹ̀ lórí bọ́là. Ṣé yẹn mì pé ó lógo ni? Ẹ à ń gbọ́ lọ.
Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú wọn, pàbó ló ń já sí.
Bẹ́ẹ̀ni.
Yẹnukúmẹ̀.
Yẹnukúmẹ̀.
Tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Lizzy. Ìwọ rò wípé ìkà ló ṣe mí ni o, tí o sì mọ̀ wípé oore ni. Torí pé ọmọ tí wọ́n ti gbé sá lọ láti ọdún bíi 10, òun ló jẹ́ kí n padà rí. Yẹnukúmẹ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí Lizzy. Ah, ìwọ gángan.
Bẹ́ẹ̀ ni, ṣé mọ̀ pé nǹkan táwọn èèyàn máa ń pè lógo, mo rántí pé nígbà tá popularity ni wọ́n máa ń pè lógo. Nígbà táwa dẹ̀ ń dàgbà bọ̀, àwọn èèyàn ń popular, à ń pè lógo. Kò mí pé ó popular, ẹlòmíì kò popular ṣùgbọ́n lógo. Ògo ni wọ́n máa ń pè ní popularity. Wèrè náà, wèrè wèrè wèrè, ẹni tó rí ẹ ò pé, òun náà ń popular. Wèrè àdúgbò yín ó popular jù ẹ lọ. Wọ́n lè má mọ̀ wọ́n ládùúgbò yín, kọ́dà mọ́ wèrè yẹn, kò mí pé wèrè lógo. Ẹ lórí social media ń sìn, ẹni bá popular ń sá ní ológo. Bó o bá ṣe ṣe wèrè sí lórí social media lọ́wọ́ èèyàn ṣe máa mọ̀ ẹ́. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ògo. À ń gbọ́ jàre.
Máa pè ní ògbóǹtarìgì afimúfínlẹ̀ bíi tẹlẹ́dẹ̀ ẹ̀gàn. Ṣó o rò pé gbogbo ohun tó ń ṣe yìí lè parẹ́ ni? Kò lè parẹ́ o. Gbogbo ẹ̀ làrọ́mọdọ́mọ rẹ̀ máa dáyé bá, tí wọ́n á sì máa gbé ẹ ṣépè dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀ lọ́nà ọ̀run. Ẹ pè é Yẹnu. Àríbanújẹ́ ọmọ.
Yẹnu kúmẹ̀.
Àkòtún rèé sùn.
Yẹnu kúmẹ̀.
Kò gbọ́dọ̀ jí kò lọ́nà.
Yẹnu kúmẹ̀.
Ẹni bá bírú ẹ lọ́mọ. Yẹnu kúmẹ̀.
Ìyẹn ti fa àbẹ̀jà ẹ̀.
Wèrè mẹ̀ṣọ́ lizard Yẹnukúmẹ̀. Kí ló dé tó o fi ń fojoojúmọ́ gbígbé
Ṣé mọ̀ pé olóṣó, àwọn kan wà wọ́n ń pè wọ́n lólóṣó, wọn ò mọ ọkùnrin kan nìyẹn ń bá sùn. Ṣé mọ̀ pé àwọn náà máa ń popular? So olóṣó ń sin ológo ni, torí ológo ló ṣe ń ṣolóṣó. Because èmi mo máa ń wò ó pé wọ́n ní ògo ògo for the fact that pé yàn popular yẹn ò mean pé ẹni tó ò popular náà lógo. Popularity ò mean pé ògo. Ẹ gbọ́ mi, kí yàn popular yẹn ò mean pé ògo. Àì popular ìyẹn ò mean pé ẹnìyẹn ò lógo. Anyway.
Kí ló dé tó o fi ń fojoojúmọ́ gbígbé ègún tó o tún wá ń bomi àdánù rẹ̀?
Ẹ ìdí tá a fi òun náà ni mò ń sọ pé bí ìyá bá ṣe rí lọmọ máa ṣe rí. Ẹ èèyàn kan ò ní gbin àlùbọ́sà kó wo ẹ̀fọ́. Ìyá Lizzy Anjorin bó ṣe ríre, òun náà máa ń jà kiri. Ẹ ń gbọ́ ni, ó máa ń jà kiri ni. A nígbà tó dẹ̀ máa kú, ó dákú ni, kò sí èèyàn ní àràǹdẹ̀. Ó ti wá kú days kó tó discover pé ó kú. Kò ń ṣe rọ́ o, kò sí nǹkan tí mo fẹ́ fi rọ́ ṣe, ṣùgbọ́n days ló ti kú kó tó discover. Àbúrò yẹ òun ló discover pé ó ti kú sínú ilé. Nínú pépà kan tí mo kà, ó ní kí àbúrò yẹ ẹ̀ lọ́nà, ah, Ṣọlá pé màmá ti kú, ẹ̀gàn mi dògo, màmá ti kú o. Ó ní màmá kú, ah, òun wá inú ẹ̀ dùn pé ìyá ẹ̀ kú, nítorí àwọn tí wọ́n sọ pé ó lo irun ìyá ẹ̀ fún oògùn owó náà, ọmọ ètùtù tí wọ́n máa ń ṣe tí wọ́n mọ̀ pé wọ́n ò kúkú rọ́. Bàbá yẹn wá ní ẹja, ìyá yẹn jẹ ẹja kú ni. Ọlọ́run ló mọ̀ bí egungun ẹja ló mọ̀ ò mọ̀ o, ṣùgbọ́n wọ́n fẹ́ ẹja lẹ́nu ẹ̀. Òun náà ló sọ̀tàn ìyá ẹ̀, òun ló sọ. So ẹ má máa wo pé ẹ̀rọ náà Lizzy, nǹkan tó ń ṣe òun gbígbin irú ìyí tí ìyá ẹ̀ gbìn òun ló wù yìí náà, ìyí tí ìyá Lizzy Anjorin gbìn òun ló wù yìí. Kò ń ṣe pé kinní, kò ń ṣe pé à ń bu igi tí ìyá ẹ̀ gbìn òun lòun náà gbé ibi tí ìyá ẹ̀ ti stop. Nígbà tóun náà wá máa bọ̀rọ̀ jẹ́, ó ní pending tí ọmọ òun fi máa lè sọ̀rọ̀, òun lòun á máa bá sọ̀rọ̀. Ó mì pé ọmọ yẹn náà gbé ibi tí ìyá òun náà tó ti stop. Ṣe rí pé gbogbo ẹ̀ tẹ́ bá wo gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, òun ń fẹnu ara ẹ̀ sọ pé ọmọ òun náà ń bọ̀, ọmọ ẹ̀ ń bọ̀ lórí social media láti wá continue wèrè tí Lizzy ń ṣe. Anyway, a ní sọ ju báyìí lọ, a kò ní ká wá ká tún wá enlighten àwọn èèyàn.
Ìṣẹ̀dá rẹ kó máa wá gbọ́ o. Gbogbo èpè tó o ti ń ṣẹ́ pátápátá látọjọ́ tó o ti ń ṣépè títí tó fi dòní.
Wo àríjà máa ìwọ máa má darẹ̀ lámú. Èpè wo ni Lizzy ń ṣe? Ó ti lọ sí Red Sea, ó ti lọ ṣépè fún àwọn èèyàn bẹ́ẹ̀, kò sẹ́ni tépè mú. Bí wèrè ṣe máa ń ṣe nìyẹn. Tó bá rí wèrè àdúgbò tẹ́ bá yọ lẹ́nu jù, òun náà kọ́ máa ṣépè ní ṣépè ṣépè. Tó mì pé ọ̀rọ̀ èpè kò sí nǹkan tó ti fi ṣépè. Ìjọ kan ó bá tún wá, ó ní a òun ò ní bá yín lọ̀rọ̀ ọlọ́pàá mọ́, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ni. Nígbà tó rí pé ilẹ̀ ọ̀gẹ́rẹ́ gan, because ilẹ̀ ọ̀gẹ́rẹ́, èmi ò tẹ́ mọ̀ nǹkan tó ń pè ní ilẹ̀ ọ̀gẹ́rẹ́, bí ṣé òòṣà kan ló ń jẹ́ ilẹ̀ ọ̀gẹ́rẹ́? Because tíyàn bá àwọn tí wọ́n ń sin Ògún àbí tí wọ́n ń bọ Ògún, ṣé wọ́n ń bọ Ògún ni? Ẹ́ àwọn Ògún yìí náà, ṣé bọ́rọ̀ ló máa bá sọ wá ní lágbájá ó ṣe nǹkan báyìí fún mi. Tẹ́niyàn ò bá wá jẹ̀bi ẹ, ṣé Ògún á kọ̀ wọ́ pé á jẹ́ ńlọpẹ́ ni ẹ? No. Wọ́n á rí pé lórí social media, tó bá wo ọ̀rọ̀ Lizzy, irọ́ ni. Bó ṣe ń gbé evidence wá, evidence gan kò ń link mọ́ nǹkan tó ń gbé wá. Anyway, ẹ̀yin tẹ́ ẹ ṣe ya obìnrin dáadáa, ẹ ya dáadáa o, kọ́mọ yín lè yára o. Torí tẹ́ ẹ bá ya dáadáa, nǹkan tẹ́ ẹ bá yà lọ́mọ yín máa yà o. Nǹkan tí ìyá Lizzy Anjorin yà, òun ni Lizzy yà yìí o. So anyway, a tún pàdé o, ó dàbọ̀.
Ẹni bá bímọ kó tọ́.
Torí ọjọ́ alẹ́ ni irú yẹnukun mẹ́ kò ṣeé bí lọ́mọ.
Ẹni bá bímọ kó tọ́. Ṣe gbọ́.
Torí ọjọ́ alẹ́ ni irú Lizzy o kò ṣeé bí lọ́mọ.
Lizzy. Torí pé ọmọ àbí ìpábẹ́ni.
Yẹnukun mẹ́.
Ìbànújẹ́ ọmọ.
Yẹnukun mẹ́.
Àkótún rèé sùn. A ò gbọ́dọ̀ jí kò lọ́nà. Ẹni bá bírú ẹ lọ́mọ.
Ah, bọ̀ bọ̀ bọ̀, kí n tó máa lọ, Lizzy ti try o. Ẹ wá imagine. Ṣé mo pé wọn ẹ béèrè lọ́wọ́ ẹ ní dúró dúró dúró, ìwọ dúró jọ. Ẹ béèrè lọ́wọ́ ẹ pé ṣé mo pé àwọn ìgbà kan wà. A ní ah, àwọn ọmọ Ìgbò, àwọn ọlọ́mọ lòun máa ń bá ṣe business. Ah, ẹ̀yin tẹ́ ẹ wà l'abroad, ẹ ṣáà máa send owó. Meanwhile, àwọn tó ń bá ṣe business, yahoo ni wọ́n. Mo ò ṣeré o. A ní kọ́kọ́ dẹ̀ wà, wọn ò lè mọ òun. Òun ti open as a business. Ṣé mọ̀ pé tí yahoo bá tó bá ná ike kan àbí ó fi ṣe transaction kan, tí wọ́n bá trace ike yẹn àbí whatever dé di business kan, wọn ò ní mú business yẹn. Wọ́n believe pé òun lè defend ara ẹ̀ pé ẹni yẹn rajà lọ́wọ́ òun ni. Irú iṣẹ́ tó máa ń bá wọn ṣe nìyẹn. Mo fẹ́ dárúkọ Desmond ní èní. Desmond, irú iṣẹ́ tí ó máa ń bá wọn ṣe nìyẹn. Ó dẹ̀ ní àwọn ọlọ́pàá náà tóun náà máa ń settle. Òun ṣé drop off ló ń pè é? Ẹ rán mi létí, ṣé drop off? Òun máa ń bá wọn cash owó ni. Whatever tí wọ́n bá ti rà, tí wọ́n bá ti fi ké rà, wọ́n á wá rí, wọ́n á wá send address tiẹ̀, òun máa bá wọn cash ẹ̀. Ṣé mo òun á ní cut tó máa òun máa tà á. Á dẹ̀ ti fún wọn ní percentage pé tí n bá ti tẹ iye báyìí ni o, iye báyìí ń tèmi, iye báyìí ń tèmi. Kò lè defend ẹ̀. Mo ò fẹ́ dárúkọ Desmond lẹ́nìí. Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Àwọn ọmọ Ìgbò yẹn pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n máa ń bá tí wọ́n jọ ń ṣiṣẹ́. Anyway, ẹ jẹ́ n máa lọ, àá tún pàdé.
Ẹni bá bímọ kó tọ́.
Torí ọjọ́ alẹ́ ni irú yẹnukúnmẹ̀ kò ṣeé bí lọ́mọ.
Ẹni bá bímọ kó tọ́.
Torí ọjọ́ alẹ́ ni irú yẹnukúnmẹ̀.
Torí
Ẹ má wo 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 ibẹ̀ yẹn kó rọ̀ sílẹ̀ ló dùn mọ́ mi jù.
Ẹni bá bímọ kó tọ́.
Torí ọjọ́ alẹ́ ni
Irú yẹnukun mẹ́.
kò ṣeé bí lọ́mọ.
Ẹni bá bímọ kó tọ́. Ṣe gbọ́.
Torí ọjọ́ alẹ́ ni mo pariwo.
Lizzy. Torí pé ọmọ àbí ìpábẹ́ni.
Yẹnukúnmẹ̀.
Àríbanújẹ́ ọmọ.
Yẹnukúnmẹ̀.
Àkòtún rèé sùn.
Yẹnukúnmẹ̀.
A ò gbọ́dọ̀ jí kò lọ́nà.
Yẹnukúnmẹ̀.
Ẹni bá bírú ẹ lọ́mọ.
Ah, Arejan, mo gbádùn orin yẹn. Sórí lára ìdí tí Arejan fi ń lead rèé, Lizzy ò lè bá láíláí. The only thing tó ìyẹ́ onípákólẹ̀kẹ́, ìyẹ́ oníkókólẹ̀kẹ́ bí akọ́ pẹ́pẹ́yẹ, mo tiẹ̀ wá wò pé ṣé akọ́ pẹ́pẹ́yẹ ní kókólẹ̀kẹ́ ni. Nígbà tó fẹ́ bú ìyá Arejan, ó ní ojú yẹ bí ojú oníkókólẹ̀kẹ́ bí akọ pẹ́pẹ́yẹ. Mo ọ̀rọ̀ mọ̀ yóò make sense. Ṣé akọ pẹ́pẹ́yẹ ṣó ní kókólẹ̀kẹ́ ni? And nígbà tí mo dẹ̀ wá wò ó, ìyá, ẹ wo age ìyá Arejan, ẹ wo bí ìyá Arejan ṣe ń dán, ìyá yẹn ṣì ń dán. Ẹ wo ìyá Lizzy Anjorin, ṣé ẹ lè gbé ìyá yẹn? Ìyá Arejan ju ìyá Lizzy Anjorin. Ká tẹ̀ sọ pé ìyá Lizzy Anjorin ó ti kú tipẹ́, but ó ti kú tipẹ́, ṣùgbọ́n a sì ní picture ẹ̀ lọ́wọ́. Bá àti ẹ̀rẹ́ àlàyé ẹ̀, a ní picture ẹ̀ lọ́wọ́. Ká wá fi compare ìyá Arejan, èwo ló ṣe rí ń bẹ̀? Picture ìyá Lizzy yẹn nígbà tó wà lálàyé ló yà, kò ṣe pé ó ti kú ńgbà tó yà ó lóòjọ́ picture ẹni tó ti kú ńgbà tó yà, ṣùgbọ́n alàyè ló wà ńgbà tí wọ́n yà. Anyway, èmi kàn sọ tèmi ni, àá pàdé.
Ẹni bá bímọ kó tọ́. Torí ọjọ́ alẹ́ ni.
Lórí.
Irú yẹnukun mẹ́ kò ṣe é bí lọ́mọ. Ẹni bá bímọ kó tọ́. Ṣe gbọ́. Torí ọjọ́ alẹ́ ni. Mo pariwo. Irú yẹnukun mẹ́. Lizzy.
Ẹni tó ń ṣe èrè orí òun àti ọlọ́pàá tó ń lò lábújá, orí wọn ò pé. Ẹ́ orí àwọn méjèèjì, orí wọn ò pé. Ẹ̀yin ọlọ́pàá tí Lizzy ń lò lábújá, orí yín ò pé. Èèyàn bú èèyàn, èèyàn sọ̀rọ̀, Arejan ń jáde, ó sọ̀rọ̀, kò dárúkọ Lizzy, kò bú Lizzy. Anyway, ọ̀rọ̀ tó sọ tí Arejan ń jáde, Ìyábọ̀ Òjó lèmi máa sọ pé ó sọ̀rọ̀ sí jù, ṣùgbọ́n Lizzy, nítorí pé ó ya wèrè, òun agbẹnu ẹ̀ sí, ó wá ń bú Arejan. Ẹ̀yin ọlọ́pàá, ṣé ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe ṣàṣà? Orí yín ò pé o. Ọlọ́pàá Nàìjíríà, orí yín ò pé o. Lizzy, ìjọba mi kọ́ọ̀tì bíi náà bá mi gbé fáwọn ọlọ́pàá yẹn pé mo ní orí wọn ò pé. Ìwọ wá lọ competition, ó gbé yẹ, ó gbé picture yẹ, òun ṣépè fún òun rọ̀, ó wá ní ó lọ competition.
Ọwọ́ fáìfáì àdìrẹ.
Ọlọ́pàá, orí yín ò pé o. Anyway, ó dàbọ̀.
Ẹ wò wọ́n ṣẹ́rí style ó fà bí ah, Ọlọ́run ní mo ní kó pọ̀ tí mo wọ́n jọ ọdún báyìí, àwọn èèyàn kò bẹ̀rẹ̀ sí ní ọ̀dẹ̀ ní Ọlọ́run ní mo ní tó pọ̀. Ẹ òun ni ó dẹ̀ ti fẹ́ tán, about to go. Fáìfáì àdìrẹ, àwọn àdìrẹ gidi lélẹ̀, kì í ṣe àwọn àdìrẹ gbẹ́gbẹ́ o, kì í ṣe àdìrẹ onípálí o. Ṣẹ́ ti rí wọn? Àwọn fine fine style ó kún bíbà lọ́lọ́kọ̀ òjọ̀kan lóríṣiríṣi. Àwọn lace, èyí tẹ́ bá nídìí white lace, white lace ó wà, white and gold ó wà, pure white ó wà pẹ̀lú kaftan tó mú. Yes. So gbọ́, èyí tẹ́ bá nídìí àwọn aṣọ yẹn, pè mí. Àwọn ọjà lace ńláńláńlá ti wà, kò ṣe máa tún yẹ́yẹ́yẹ́ níbi ò ṣe display ní wọn, kódà bí kó wọn sórí igbá, mo kàn kó sí store ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ẹjọ́, èyí tẹ́ bá ti ready àti rajà ní kẹ́ pè mí o. Ẹ má jẹ́ ká padà fi wèrè wo wèrè fúnra wa o. Gbogbo ẹ̀yin lẹ́ni kí ẹ bá mi keep, ẹ máa wá gbé yẹn, mo máa bínú o, because this thing is getting out of hand. Ó ti ń pọ̀ jù fún mi, mi ò lè ó di ẹ̀ mọ́. Tí bá dẹ̀ ti lè bínú báyìí, gbogbo yín pátá báyìí bá wọlé wá gbowó jẹ lọ́wọ́ yín. Ó better kẹ́ bá bá mi rajà, kẹ́ bá gbàlejò ọmọ ẹlẹ́nu bí ẹlẹ́nu ẹ pẹlẹbẹ, kẹ́ bá gbàlejò ẹ léyìí. Ẹ wá ra ohun tí mò ń tà. Mò ń ta aṣọ, mò ń tó ń jẹ, mò ń ta body cream, mò ń ta gbogbo nǹkan àmúṣoge, àmúṣẹ̀ṣọ̀. Òkè torí mi ò ti kó sáṣọ àbí mi ò jẹ́ kẹ́ mọ̀ pé ẹ bá pè mí, ẹ bá wá rajà. Tí bá bínú, tí bá bínú, gbogbo yín báyìí lẹ́wọ̀n bá sùn, lẹ́wọ̀n bá lálàá rí mi. Kò dẹ̀ sí ohun tí bàbá béèrè lọ́wọ́ yín lójú oorun. Ẹ fún mi lówó oúnjẹ, ẹ fún mi lówó oúnjẹ. Mo bá di egbére sí yín lọ́rùn. Kó tó di wípé mo bá di egbére sí yín lọ́rùn, special announcement lélẹ́yìí. Ẹ pé mo ti join ẹ̀mọ́ program, ibi tí mo pa program yẹn sí nìyẹn. Ẹ wá bá mi raṣọ.
Ẹ má jẹ́ kí n di egbére sí yín lọ́rùn. Mo fẹ́ furnish ṣọ́ọ̀bù mi, mo fẹ́ furnish ṣọ́ọ̀bù mi. Bó ṣe ń wò ràkọ̀ràkọ̀ yìí kò tẹ́ mi lọ́rùn. Kì í ṣe pé kò sọjà, mi ò ríbi tó wọ́ sí ni, ṣùgbọ́n tí bá furnish ẹ̀, tí mo ṣe gbogbo pẹpẹ tó yẹ kí n ṣe, which is shelf, máa tó ọjà sí ayọ̀ lójú. Ẹ má jẹ́ kó dìgbà tí mo bá yẹ̀ṣẹ̀ ń to gbogbo ẹ̀ sára, ebi ò ráyè gbogbo yẹn. Ẹ wá rajà, ẹ má bínú o, mi ò bẹ̀bẹ̀ lọ́tẹ̀ yìí, ìjà ni mo fẹ́ jà. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ̀yin lẹ́ni lọ ṣiṣẹ́, mo sì ti ń ṣiṣẹ́. Àbí ṣé ẹ̀ sọ bẹ́ẹ̀ fún mi? Gbogbo yín ẹ̀ pè mí, gbogbo yín tẹ wo program bó wọ́n ta lẹ pè mí pé Lady K, lọ ṣiṣẹ́, lọ ṣiṣẹ́. Mo dẹ̀ ti ń ṣiṣẹ́. Ẹ support mi, ẹ ràn mí lọ́wọ́. Ẹ nínú tọ́lọ̀ ó fi bùkún fún yín, ẹ̀yin náà ẹ fi ṣàánú fún èmi náà bẹ́ẹ̀. Ẹ wá raṣọ ìní, ẹ fún mi lówó oúnjẹ. Tẹ bá dẹ̀ fẹ́ fún mi lówó, ó bẹ̀rẹ̀ láti bíi $10,000, ìyẹn ló lè rọ̀ mí. Bọ́tẹ́ bá ti lè fún mi $10,000, ẹ jọ̀ọ́ tó wọlé, wá rajà, ẹ wá raṣọ, ẹ wá rajà ní. Mo ń ta so many things. Kò sí nǹkan tẹ fẹ́ tẹ̀ ní bá ní ṣọ́ọ̀bù Lady K. Mo ń tóbi, mo ń torógbó, mo ń ta búrẹ́dì, mo ń ta kọ̀ọ̀kọ̀ ẹ́, mo ń ta epo pupa, mo ń tó òróró, mo ń ta ìsebẹ̀, mo ń ta Maggi, mo ń ta irú, mo ń ta ẹ̀gúsí, mo ń tó gbọ̀nà, mo ń ta milk, mo ń ta sardine, mo ń ta edé, gbogbo nǹkan ni mo ń ta. So kí wàá lè fẹ́ rà tẹ́ẹ̀nì rí ní Lady K African Store? Tẹ wá ń wò mí, tẹ́ ẹ̀ bá mi rajà. Ok, kò sí wàhálà. Gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tọkàntọkàn, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, màá máa wá kí gbogbo yín nílé yín one by one. Màá máa gbowó oúnjẹ. Bí bá wá lójú ayé, màá wá lójú oorun. So ìwọ tó bá ti lálàyé Lady K, tètè ya. Tó bá ṣe lajú báyìí, ṣàwòrán pè mí, kájọ ṣe fídíò kọ̀kẹ́ raṣọ. Tẹ́ bá ti lè raṣọ báyìí, ṣíkèdá ogun èṣù ti ṣẹ́ nìyẹn. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, ah, màá wùwọ́ ọmọ èṣù àwẹ̀lẹ́ Ìbàdàn fún yín. Ẹ wá ra ohun tí mò ń tà. Mi ò bẹ̀bẹ̀ this time around, mi ò bẹ̀bẹ̀. Ẹ wá ra aṣọ, ẹ wá ra jà. Ojú òní tì yẹn ní wọ́wọ́ tì ẹ ní mo sàárì ọmọ ẹ̀ ní nìkan ṣayé yín. Olórí burúkú òní bá yín dòwò pọ̀. Ọ̀tá tó ti lanú lẹ̀ báyìí tó fẹ́ wo ẹlẹ́yà yín, ẹnu tó làálẹ̀ yẹn báyìí, ó máa làálẹ̀ títí lọ gbogbo ẹ̀ ní kò ní rẹ́nu yẹn padé débi tó máa ṣẹlẹ́yà yín. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà, gbogbo lòwò. Ẹ̀yin daddy mi, ẹ wò ó, ẹ ṣàwo títí wàhálà àìsùn òru yẹn, ẹ wò ó mọ́ mi lára. Ẹ wá bá mi rajà. Àìsùn tẹ́ ṣe lóòrùn kó tó dodidi ọmọ, kó tó di Lady K, ẹ wá fi bá mi rajà. Ọjà mi ló ṣe kókó. Ọjà lè kẹta kò kọ́ Lady K, wàláì kò kọ̀ mí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, torí mo ṣàkíyèsí kinní kan: tí mo bá ti lè wo àwọn àdìrẹ yẹn báyìí tí mo ṣe, ẹ máa wá fádìrẹ bọ̀. Tí bá ti wá gbogbo ẹ̀ sọ́rùn kí n múra níwọ̀nba ṣókí tí bá mú yẹn, ẹ ní pè mí pé fẹ́ rajà. Kí ló dé? Ẹ̀yin tẹ́ ẹ pé mo wọ́n lórí, ẹ ṣe gan. Ẹ wá ra tí mò ń tà, gbogbo lówó Lady K African Store. Bójú ọṣẹ àárọ̀, ọṣẹ arọ́bí ajẹ́bídán tó confirm, àwọn nǹkan tẹ̀lé fi lò fún protection, ó wà bí. Tó bá wù yín kẹ́ ní bí ò bẹ̀bẹ̀, bí ò bẹ̀bẹ̀, ṣùgbọ́n ẹ̀ní sórí burúkú, ibi ò ní wọlé tán yìí. Bí ò bẹ̀bẹ̀, ẹ̀ ní mo sàárè ọmọ. Bí ò bẹ̀ yín kẹ́ wá rajà mi, ṣùgbọ́n ẹ̀ ní sunkún láyé yìí. Ẹ jọ, mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀, mi ò fẹ́ kọ́ sí. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ ṣàánú mi, ẹnu mi ti gbẹ, ẹnu mi ti gbẹ. Mo fẹ́ renovate ṣọ́ọ̀bù mi, ẹ ṣàánú mi. So many things. Ẹ wọ́n pé ìgbà tí mo ti gba ṣọ́ọ̀bù mi, ìṣe kankan nínú ẹ̀, mo kàn ṣáà kó gbogbo ẹ̀ sí, kó gbogbo ẹ̀ sí. So mo fẹ́ ṣe ṣọ́ọ̀bù mi dáadáa kó ṣe rí lójú. Ẹ mo ní ọjà lọ́wọ́, mo kàn rọ́ wọn sínú store ni. Ẹ wá bá mi rajà, ojú òní tì í. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti follow page wa, kẹ́ subscribe. Ẹ̀yin tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà, ìbí gùdù gan bí ká ṣẹ̀fẹ̀ o. Ẹ gbogbo tí mo sọ pé mi ò bẹ̀bẹ̀, mi ò bẹ̀bẹ̀, irọ́ ni o. Àìjẹ́ àmọ́ fi bẹ̀bẹ̀ o, mi ò kàn fi gbogbo ẹnu pé ní. So bó ṣe jẹ́ nìyẹn. Body cream wà, so many things ló wà ní Lady K African Store, so many things. Ẹ̀yin tẹ́ bá wà Canada, tẹ́ bá fẹ́ jẹ pọ̀mọ́ tó ti soak, ó wà, tó mú gbá tó gbá skin, tó mú yes, àwọn pọ̀mọ́ tó ká gidi ó wà, but gbígbẹ kò sí. Pọ̀mọ́ yẹn ti wọ́n jù ní ò jẹ́ kí n ní mọ́, àfi tó bá lè reduce owó ẹ̀ fún mi, torí àtọwọ́dọ́wọ́ ló dẹ̀ dà. But tí màríyàn reduce price ẹ̀ fún mi, èmi fọ́ra bí ra ọjà pọ̀mọ́ jọ sílé mi tí rí gbé wọlé mi. Mo dẹ̀ máa rí gbé láìpẹ́ lágbára lọ, tí màá sọ fẹ́ ìbọn mi pé ó ti tẹ̀, ó ti dé. Ṣẹ́rí ní Canada, ìkókèdè pọ̀mọ́ mi ò tètè já sí i nígbà tí mo kó first set wọlé, mi ò mọ̀ pé cocaine. Àwọn kùrìkùrì lọ́wọ́ padà já mi sí, àmọ́ gbà tó máa já mi sí, mo ti tà tán. Èmi náà wá padà rí pé cocaine.
Èyí tí mo padà rà ní àtúrà nílùú Canada yìí, Jésù, Jésù, kò ṣe sọ sórí social media. Ọlọ́run, mo ṣàdúpẹ́ pẹ́ lọ́ọ́ bá mi tà ṣá, tó rẹ̀ mi ò ra púpọ̀. So tí bá ti dé pọ̀ mọ́, gbogbo ẹ̀yin mummy mi, gbogbo ẹ̀yin fans mi, ah, màá tà fún yín lọ́pọ̀ o. Ṣùgbọ́n àwọn tó bá ti rí ìwọ́nú ṣọ́ọ̀bù ìbáyà, àwọn náà lọ́ọ́ máa larí mọ́ cocaine. Bẹ́ẹ̀ ni ní pọ̀mọ́ Ìjẹ̀bú. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yóò ojú òní tí rice ọ̀fadà wà available, irú woro tó mú yes ó wà available àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo lówó Lady K African Store. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́lẹ̀ tán notification bell yìí. Àá tún máa fi ayọ̀ àti àlàáfíà, àá tún máa fi pàdé. Ẹ pè mí kẹ́ wá rajà o, mo bẹ̀bẹ̀ o, mi ò ṣakọ o. Kí ìfẹ̀bẹ̀ parí ẹ̀, ó dàbọ̀.